Ọlọ́run wa, Ọlọ́run ìfẹ́ ni, ó kún fún ojú rere àti oore ọ̀fẹ́. Nípa ìfẹ́ Olùgbàlà kì yóò sí nǹkan. Ojú rere rẹ̀ kì í padà, kì yóò sí nǹkan. Ọ̀wọ́n lẹ̀jẹ̀ tó wò wá sàn pípé lè dìde oore ọ̀fẹ́. Agbára lọ́wọ́ tó ń gbani kò lè sí nǹkan. Bí àwa nínú ìpọ́njú kì yóò sí nǹkan. Ìgbàlà kíkún ní tiwa kì yóò sí nǹkan. Ìgbẹ́kẹ̀lé Ọlọ́run dùn, gbígbé inú Kristi lérè, ẹ̀mí sì sọ wá di mímọ́ kò lè sí nǹkan. Ọjọ́ ọ̀la yìí ó dára kì yóò sí nǹkan. Gbàgbọ́ lè kọrin nípọ́njú kì yóò sí nǹkan. Àgbẹ́kẹ̀lé fẹ́ bàbá wa, Jésù fún wa lóhun gbogbo ní yíyè tàbí ní kíkú kò lè sí nǹkan. Ìfọ̀kànbalẹ̀ nínú Ọlọ́run nìkan ló dára jù, kò láfiwé nípa ìfẹ́ rẹ̀ lórí ayé wa. Kì yóò sí nǹkan.